Ẹbọ is real. Kífá ọba ní ṣe, kí Olódùmarè ọba ní ṣe. Àwọn tí wọ́n ṣe ilé ayé kù, kí wọ́n bá ní ṣe. Ifá ní àfín méjì níjà lọ́jà Èjìgbòrò mẹ́kùn. Wọ́n ń sanwó jẹ́ dáńdárú dáńdárú. Wọ́n ń sanwó jẹ́ dáńdárú dáńdárú. Adífá fún bàbá tí ń rúbọ. Àfín méjì níjà lọ́jà Èjìgbòrò mẹ́kùn. Wọ́n ń sanwó jẹ́ dáńdárú dáńdárú. Wọ́n ń sanwó jẹ́ dáńdárú dáńdárú. Adífá fún bàbá tí kì í rúbọ. Bàbá tí ń rúbọ, àmọ́ gbogbo olú yẹ́nyẹ́ ń tuyẹ́. Bàbá tí ń rúbọ, àmọ́ gbogbo olú yẹ́nyẹ́ ń tuyẹ̀. Bàbá tí ń rúbọ, àmọ́ gbogbo ológbògbò jẹ́ eléyìí tí ó gbogbogbò tí ó fọgọ́fà ṣe kọbì, èrò òpó, èrò ọ̀fà, ẹ wá bá ní láìkú kangiri. In this verse, Ifá speaks about two men, the one that always makes ẹbọ and the one that refuses to make ẹbọ, no matter the instruction from Ifá. In the end, each of them received their result based on their own actions. The one that always makes ẹbọ, that always follow the guidance of Ifá, receive blessings, longevity, progress, while the other one faced difficulties. So today I am telling you, do not be discouraged in making ẹbọ. Do not allow anyone to ask you that since all these days that you have been making ẹbọ, what have you gained? Ẹbọ is not always about money. It's not always about material things. Ẹbọ cleans our paths. Ẹbọ opens doors, silence negativity. Ẹbọ protects our destiny. In fact, ẹbọ does a lot. There is no how you will make ẹbọ that and you will not feel it. So keep making your ẹbọ. Keep following your path. Keep following the path of Ifá. And everything will align in its time. Ẹbọ is real. Ire o.